Ayé mi dá o. Hallelujah.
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 Glory be to God in the highest.
Ògo fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in the highest.
Ògo fún Ọlọ́run lókè ọ̀run.
I say again, glory be to God in the highest.
Mo wí lẹ́ẹ̀kan sí ògo fún Ọlọ́run lókè ọ̀run.
I welcome you to another segment
Mo kí yín sí orí ètò ilẹ̀
of our hour of breakthrough.
lórí ètò wa wákàtí àlùyọ.
Hallelujah.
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 Glory be to God in the highest.
Ògo fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
My dear brothers and my dear sisters,
Ọ̀rẹ́ mi lọ́kùnrin lóbìnrin.
today we will be talking about deliverance from Herod,
Lónìí a wá máa sọ ìtúsílẹ̀ lọ́wọ́ Hẹ́rọ́dù.
deliverance from star killers.
Ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn apàràwọ̀ ẹni.
Our theme is a glory-powered destiny.
Àkòrí ètò tòní ní ògo ní kádàrá tí ògo tì lẹ́yìn.
Bẹ́ẹ̀ni, we are going to be focusing on the star hunters.
Bẹ́ẹ̀. A máa máa wo àwọn tó yẹ pé wọ́n ń ṣọdẹ kádàrá kiri.
We are going to be focusing on star killers.
A máa máa wo àwọn tó yẹ pé wọ́n ń pa kádàrá ni.
Let us take our text from the book of Matthew chapter number 2.
Ẹ jẹ́ á ka ìwé wa láti ìwé Mátíù orí 2.
Because of our time, we are going to jump certain verses, but we will sum those verses together so that we can make an understanding of the whole picture.
Nítorí àsìkò wa a máa kà á, á wá ṣe àníyàn rẹ̀ ká lè kó lè yé wa.
We are going to look at verse 2, then we jump to verse 10.
Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 2, á wá fò sí ẹsẹ̀ 10.
Matthew chapter number 2, verse 2.
Ìwé Mátíù orí 2 ẹsẹ̀ 2.
Wọ́n ń béèrè wípé, níbo lẹni tí a bí tí í ṣe ọba àwọn Júù wà? Nítorí àwa ti rí ìràwọ̀ rẹ̀ nílà oòrùn, àwa sì wá láti forí balẹ̀ fún un.
Saying, we are here because we have seen a star.
A wá síbí torí pé a rí ìràwọ̀ kan.
We are able to discern from this star
A lè sọ ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú ìràwọ̀ yìí
that this star is the star of a king.
pé ìràwọ̀ ọba leléyìí, pé ìràwọ̀ táwọn ọba ń lò leléyìí, kì í ṣe ìràwọ̀ kúsẹ́kúsẹ́, ìràwọ̀ aládé ni.
It's a kingly star. It is not an ordinary star. It is a royal star. Therefore, we have come all the way from our nations to come and worship him.
Nítorí ìdí èyí la ṣe wá láti ibi tó jìnnà, láti ibi tó jìnnà wá láti wá tẹríba fún un.
Saying, where is he that is born King of the Jews?
A wí pé ọba ìdá tí a bí tó jẹ́ òun ni ọba àwọn Júù, torí pé a ti rí ìràwọ̀ rẹ̀ ní òkè réré, a sì wá láti forí balẹ̀ fún un.
For we have seen his star in the east and have come to worship him. My dear brothers, my dear sisters, stargazers can design your star.
Ọ̀rẹ́ mi lọ́kùnrin lóbìnrin. Àwọn tó ń wò ìràwọ̀ wọ́n lè sọ nǹkan tó ṣẹlẹ̀ sí ìràwọ̀ rẹ o.
They can know your future through your star.
Wọ́n lè mọ ọjọ́ iwájú rẹ nípa ìràwọ̀ rẹ.
They can know who you are through your star.
Wọ́n lè mọ ẹni tó jẹ́ kódà nínú ìràwọ̀ rẹ.
They can know what you are designed to do through your star.
Wọ́n lè mọ ohun tí a fẹ́ kó máa ṣe ní ayé nínú ìràwọ̀ rẹ.
Your star will invite people to bless you.
Kódà ìràwọ̀ rẹ ó lè pe àwọn èèyàn wá láti bùkún fún ọ.
And that same star that is inviting people to bless you, it will also invite, it will catch the attention of the enemy to kill you.
Ìràwọ̀ tó pe àwọn èèyàn wá láti bùkún fún ọ yìí, òun náà làwọn ọ̀tá yóò rí tí wọ́n tún máa lé ẹ kiri o.
So it is like a two-edged sword.
Nítorí ìdí èyí, ìràwọ̀ dàbí idà olójú méjì.
Your star,
Ìràwọ̀ rẹ,
which represents your glory,
tó túmọ̀ sí àyànmọ́ rẹ,
which represents your glory.
tó túmọ̀ sí ògo rẹ.
It can invite wise men to bless you.
Ó lè pe àwọn èèyàn amòye láti wá bùkún fún ọ.
It can also invite Herod to kill you.
Ó lè pe Hẹ́rọ́dù wá kó wá máa lé ọ kiri gan.
So the Bible tells us here that there was a child that was born in Bethlehem of Judea.
Bíbélì sọ fún wa níbí yìí pé ọmọ kan wà tá a bí ní Bẹ́tílẹ́hẹ́mù Jùdíà.
And immediately the star came out.
Bí ìràwọ̀ rẹ̀ ṣe wá sóde,
There were wise men from the east that were able to design the star.
àwọn ènìyàn mọ̀ràn láti apá ìlà oòrùn wọ́n wá láti wá wọ́n sì wá láti wá forí balẹ̀ fún un.
And they took time to come and worship the child. And as they came, they came into the hands of Herod.
Wọ́n ṣe wá yìí, wọ́n bọ́ sí ọwọ́ Hẹ́rọ́dù.
And you realize that Herod had wise men too.
Ó mọ̀ Yé wa kẹ́ mọ̀ pé Hẹ́rọ́dù ó ní àwọn amòye fúnra rẹ̀.
And they went and read the books to find out, is that such a star that was supposed to come out?
Wọ́n lọ ka ìwé yìí láti lọ wò ó bóyá lóòótọ́ ló yẹ kí ìràwọ̀ kan kó wá jáde.
And they found out that there was a star that was supposed to come out, and it will be the governor of his people.
Wọ́n sì wá rí nínú ìwé yìí o pé ìràwọ̀ kan wà tó yẹ kó jáde wá, yóò wá jẹ́ tí ò mọ borí àwọn èèyàn rẹ̀.
That right there
Níbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀
was what triggered the attack.
ibi tí wàhálà ti ṣẹlẹ̀ rèé o.
You need to be careful who you talk to about yourself.
Ó láti ṣọ́ra kó o mọ irú àwọn èèyàn tó ń bá sọ̀rọ̀ nípa rẹ̀.
You need to be careful who you let know information about you.
Ó láti ṣọ́ra àwọn èèyàn tó jẹ́ kán mọ̀ bó ṣe jẹ́.
You have to be careful what you say, where you say it, and the people you say it to.
Ó láti ṣọ́ra tó ń sọ, ibi tó ti ń sọ àtàwọn èèyàn tó ń sọ sí.
Or else you may buy into a battle that ordinarily will not have been there.
Tó bá ṣọ́ra kó má lọ wọ wàhálà lé pé ogun tí ò yẹ kó wà ńbẹ̀.
Many of us will buy into battles that was not supposed to be there
Ọ̀pọ̀ ló wá wọnú ogun tí ò yẹ kó wà ńbẹ̀.
because of the carelessness of our mouth, because of our inability to keep our mouth shut.
Torí pé àìjáfara léwu. Torí pé a lè kóra wa ní ìjánu.
Many a time we have seen in the Bible that God will shut up the mouth of a person
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la ti rí nínú Bíbélì tọ́lọ́run yóò mú ẹnu èèyàn tí yóò dí pa
so that he will not abort the miracle that is coming.
kó má bàa fi ọwọ́ rẹ̀ ba ìràwọ̀ rẹ̀ jẹ́.
God shut up the angel of the Lord, Angel Gabriel shut up the mouth of Zechariah
Áńgẹ́lì Gabrieli ó ti ẹnu Sakaraya
so that he will not abort the destiny of John the Baptist from the womb.
kó má bàa ba ìrìn àjò Jòhánù onítẹ̀bọmi jẹ́.
Sometimes your mouth needs to be shut,
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló pé wọ́n ní láti di ẹnu rẹ̀.
even when people are pressing you for information.
Táwọn èèyàn bá ń fún ọ ní ọ̀rọ̀ táwọn lè ṣàǹfààní fún ọ,
And when you release information to the wrong people,
tó wá bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ yìí fún ẹ tí ò yẹ kó sọ fún.
they can use it to damage your destiny.
Wọ́n ó lò ó, wọ́n fi ba àyànmọ́ rẹ jẹ́.
They can use it to make your journey even more difficult.
Wọ́n ó lò ó, wọ́n fi pé ìrìn àjò ẹ, wọ́n jẹ́ kó lé.
Things are difficult for you as it is,
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lòdì ló le fún ọ bó ṣe rí nísìnyí.
but it can be worse for you by opening your mouth to the wrong people.
Ó tún wá lè jù bẹ́ẹ̀ lọ nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní la ẹnu rẹ fún àwọn èèyàn tí ò yẹ kó lanu fún.
Let us jump to verse 10 of that scripture.
Ẹ jẹ́ á lọ sí ẹsẹ̀ kẹwàá ìwé yìí.
Nígbà tí wọ́n sì rí ìràwọ̀ náà, wọ́n yọ ayọ̀ ńláńlá.
When they saw the star, they rejoiced exceedingly. They had an exceeding rejoice. They rejoiced exceedingly.
Nígbà tí wọ́n rí ìràwọ̀ yìí, wọ́n yọ ayọ̀ ńlá náà.
They rejoiced exceedingly.
Àní wọ́n yọ ayọ̀ tí ò lẹ́gbẹ́.
When they saw the star, they rejoiced exceedingly.
Nígbà tí wọ́n rí ìràwọ̀ yìí, wọ́n yọ̀.
Verse number 11, man.
Nígbà tí wọ́n sì wọ ilé, wọ́n rí ọmọ ọwọ́ náà pẹ̀lú Màríà ìyá rẹ̀, wọ́n wólẹ̀, wọ́n sì forí balẹ̀ fún un. Nígbà tí wọ́n sì tú ìṣúra wọn, wọ́n ta á lọ́rẹ wúrà àti tùràrí àti òjìá.
Glory be to God.
Ògo fún Ọlọ́run.
They present gifts, gold and frankincense and myrrh
Hallelujah.
Wọ́n mú ẹ̀bùn.
to the baby. When they saw the baby, they worshipped the baby. They fell down before the baby.
Wọ́n mú ẹ̀bùn.
Imagine wise men coming to fall down before a baby that could hardly talk. It was the magnificence of the illumination of his star that brought that about.
Ògo ẹ̀ tó le ló jẹ́ kí àwọn ẹ̀bùn yóò wá káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní forí balẹ̀ fún un.
Hear me, my brothers and my sisters.
Gbọ́ mi ọ̀rẹ́ mi lọ́kùnrin lóbìnrin.
Stars that are already shining often get intimidated. Stars that are already shining, they often get intimidated by rising or budding star.
Àwọn ògo tó ń tàn lọ́wọ́lọ́wọ́, àwọn ìràwọ̀ tó ń tàn lọ́wọ́lọ́wọ́ máa ń rí àwọn ìyọnu lórí àwọn èèyàn tí wọ́n fẹ́ fà wálẹ̀.
Àwọn ògo tó ń tàn lọ́wọ́lọ́wọ́,
The stars are shining right now.
inú ò dùn kí ògo mìíràn kó yọ kó bo tiwọn mọ́lẹ̀.
They are not happy. They don't want all that star to shine.
Stars that are already shining,
Àwọn ìràwọ̀ tó ti ń tàn lọ́wọ́lọ́wọ́,
they often get intimidated
inú wọn ń bí wọn tó bá ti rí ìràwọ̀ míì tó bá tún
by the rising and the budding of a new star.
torí pé àkùkọ ńlá kì í fẹ́ kékeré ó kọ.
Otherwise, how do we explain King Herod,
Nítorí ìdí èyí, báwo láyè sọ ti Hẹ́rọ́dù,
who was already established as a king, who was already established on the throne?
ẹ̀ tó yẹ pé ó ti jẹ ọba táwọn èèyàn mọ̀, tí wọ́n ti fi ìdí rẹ̀ kalẹ̀ tó ti wà lórí oyè?
How do we reconcile how he could be jealous of a baby?
Kí Ló yẹ ká ṣe rò pé kó wá máa jowú ọmọ tuntun jòjòló?
A baby that cannot even talk yet.
Ọmọ tuntun jòjòló tí ò lè sọ̀rọ̀.
A baby that cannot even talk yet.
Ọmọ tuntun tí ò tiẹ̀ mọ ibi tó wà.
Herod became jealous and enraged
Hẹ́rọ́dù bẹ̀rẹ̀ sí ní jowú rẹ̀, inú bẹ̀rẹ̀ sí ní bí.
at the birth of this new baby.
Nítorí pé wọ́n bí ọmọkùnrin yìí.
Why? Because the star said it will be the king of the Jews.
Nítorí pé ògo ẹ̀ nítorí pé ìràwọ̀ sọ pé òun ni ó máa jẹ́ ọba àwọn Júù.
So before the baby can even grow to take the throne, if he was going to take the throne of Herod, you know that definitely Herod will have died at that time.
Ọmọ yìí gan tiẹ̀ tó sọ pé òun máa dàgbà, Hẹ́rọ́dù gan ti kú.
So the perspective of Herod was that as he leaves the throne, his children will be there. If his children are not there, some of his cronies will be there.
Ohun tí Hẹ́rọ́dù wò ní pé tóun bá ti kú, ọmọ òun ni yóò jọba, tí òun bá dẹ̀ jọba, àwọn tó wà lẹ́yìn òun yóò jọba.
So you find out that politicians, they are threatening by any, when their time is about to expire, they are not friends with the one that are going to take their position.
Ẹ wo àwọn olóṣèlú káàkiri àgbáláyé, wọ́n fẹ́ parí táàmù wọn, wọ́n fẹ́ parí sáà wọn, inú wọn dùn sí ẹ tó fẹ́ gba ipò lọ́wọ́ wọn.
Imagine the city where the baby was born.
Ẹ wo ìlú tí wọ́n ti bí ọmọ yìí.
How many people could be there?
Èèyàn mélòó ló máa wà ńbẹ̀?
Let's say there are 2,000 people.
Ẹjá léèyàn 2,000.
And Herod sent out his military force to go and kill all the babies about 2 years down.
Hẹ́rọ́dù rán àwọn jagunjagun pé kí wọ́n pa ọmọ tó bá jẹ́ ọmọ ọdún 2 sílẹ̀.
Because he was looking for a baby that he could not design.
Torí pé ó ń wá ọmọ kan tí ò mọ̀ bó ṣe máa rí.
Enemy does not care.
Àwọn ọ̀tá wọn
Hunters of stars, they do not care.
àwọn tó ń ṣọdẹ ìràwọ̀,
Star killers don't care.
àwọn tó ń pàràwọ̀,
They will go to any land to destroy your star.
wọ́n á ṣe ohunkóhun láti bà ìràwọ̀ rẹ jẹ́ ni.
They will go to any land to truncate your star.
Wọ́n á ṣe ohunkóhun láti bà ìràwọ̀ rẹ jẹ́.
They will go to any length to make sure your star never rises.
Wọ́n á ṣe ohunkóhun láti rí pé ìràwọ̀ rẹ òkè.
But hear me, my beloved brothers and sisters.
Gbọ́ mi o, ọ̀rẹ́ lọ́kùnrin lóbìnrin.
It is your responsibility to protect your glory.
Ìwọ ló ní ìràwọ̀ rẹ
It is your responsibility to do everything possible to protect your glory.
láti mójútó ògo ògo rẹ.
And I pray this afternoon in the name of Jesus Christ, the Lord will give you wisdom to protect your glory, to protect the glory of your children from being aborted before their time.
Mo gbàdúrà fún ọ lọ́sàn-án yìí. Ọlọ́run á fún ọ ní ìmọ̀ láti fi orí ògo rẹ, láti fi ògo àwọn ọmọ rẹ lọ́wọ́ àwọn ọ̀tá tó di àsìkò.
In the name of Jesus.
Orúkọ Jésù.
My question to you today, if you can tell me, what was the offense of Jesus Christ to Herod?
Ìbéèrè mi sí ọ lónìí tó bá lè sọ fún mi.
What was the offense of Mary, the mother of Jesus?
Kí ni ẹ̀ṣẹ̀ Jésù? Kí ni ẹ̀ṣẹ̀ ìyá rẹ̀?
What was the offense of Joseph? They had not offended Herod.
Kí ni ẹ̀ṣẹ̀ bàbá rẹ̀? Hẹ́rọ́dù wọ́n ṣẹ̀.
So if you are going around, when people are saying, pray, so that you will not pray, pray, and you say, and they're talking about enemies, say, I'm a good person. I've not done anything to anybody. Why should people be after me? Why should I be praying about enemies? If you are that kind of person, that when they are talking about enemies, enemies, and you are saying you don't know what they are talking about, you better rethink.
Tó bá jẹ́ èèyàn kan ni ọ́ tán ní kó gbàdúrà tó ló gbàdúrà kọ́rọ̀ ẹ̀ mọ́ dàbí ọ̀rọ̀ tọ̀bọ. Bọ́ bá sọ fún ẹ pé kó gbàdúrà, gbàdúrà, kó má lọ gbàdúrà nígbà tí ò yẹ kó gbàdúrà.
Hallelujah. Glory be to God.
Hallelujah. Ògo Olúwa lókè ọ̀run.
Glory be to God.
Ògo Olúwa lókè ọ̀run.
Mary and Mary did not offend Herod.
Màríà àti Jósẹ́fù wọn ṣẹ̀ Hẹ́rọ́dù o.
They were not politicians.
Wọn ì ṣe olóṣèlú.
The baby was not a politician.
Ọmọ gan ṣe olóṣèlú.
So what was the threat?
Kí wá ní ẹ̀ṣẹ̀ rẹ̀?
What was the threat?
Kí ni ẹ̀ṣẹ̀ rẹ̀?
The baby had not been talking so that we won't say it's like his cousin, Reverend John the Baptist, that was always saying anything, he doesn't care about anything.
Ọmọ gan ò tí ì máa sọ̀rọ̀ sóò a lè sọ pé
So what was the accusation?
kí ni ẹ̀ṣẹ̀ rẹ̀?
The accusation is that his star
Ẹ̀ṣẹ̀ náà ni pé ìràwọ̀ rẹ̀
carries eminence, carries glory, carries powerful glory.
ó gbé ògo tó tóbi gan. Ó gbé ògo tó tóbi. Ó gbé agbára ògo tó le gan.
A star shows that he was going to be a king.
Ìràwọ̀ rẹ̀ ó fi hàn pé ó máa jẹ́ ọba.
A star shows that he was a material for royalty.
Ìràwọ̀ rẹ̀ sọ pé èèyàn gidi ni fún ipò ọba.
A star shows that he was going to be a champion.
Ìràwọ̀ rẹ̀ sọ pé ó máa jẹ́ olórí.
Hallelujah.
Hallelujah, hallelujah.
Hallelujah. When your star is already designed,
Tí wọ́n bá ti ṣe ìràwọ̀ rẹ̀,
you need to pray the more.
o ní láti gbàdúrà sí i.
Because if you stop praying,
Nítorí pé tó bá dúró àdúrà,
star hunters are not going to relent their effort
àwọn ọdẹ apàràwọ̀ wọn ò ní dúró o.
to cut down your star.
Wọ́n á fẹ́ gé ìràwọ̀ ẹ wálẹ̀.
To cut down your star.
Wọ́n á fẹ́ gé ìràwọ̀ ẹ wálẹ̀.
Jesus was born a king.
Jésù, àbí Jésù gẹ́gẹ́ bí ọba,
That was his offense.
Hello?
ẹ̀ṣẹ̀ rẹ̀ nínú.
Hello, ma.
Jesus was born a king.
Jésù àbí gẹ́gẹ́ bí ọba,
That was his offense.
ẹ̀ṣẹ̀ rẹ̀ nílé yìí.
I pray for you today.
Mo gbàdúrà fún ẹ lónìí.
Everywhere they have designed your star
Ibikíbi tó ti sọ ọ̀rọ̀ òdì nípa ìràwọ̀ ẹ, wọ́n sì fẹ́ mú ẹ wálẹ̀.
and they are ready to bring you down, may the Lord raise up a standard against them
Kí Olúwa dìde kó gbé odi dìde,
and cut them down in the name of Jesus Christ.
kó gbé wọn sílẹ̀ ní orúkọ Jésù.
And cut them down in the name of Jesus Christ.
Kó gé wọn sílẹ̀ ní orúkọ Jésù.
And cut them down in the name of Jesus.
Kó gé wọn sílẹ̀ ní orúkọ Jésù.
My dear brothers, my dear sisters,
Ọ̀rẹ́ mi lọ́kùnrin lóbìnrin,
every ambassador of blessing
gbogbo àwọn aṣojú rere
that God will send to you, wise men that God will send to you, may they not encounter Herod before they get to you.
tọ́lọ́run ó rán sí ọ, àwọn amòye tọ́lọ́run ó rán sí ọ, wọ́n má pàdé Hẹ́rọ́dù kan tó dọ́dọ̀ ẹ wò.
May their journey not come through Herod.
Kọ́lọ́run ọba ó má jẹ́ kí ìrìn àjò wọn gbọ̀dọ̀ Hẹ́rọ́dù wá.
Because if their journey comes through Herod,
Torí pé tí ìrìn àjò wọn bá gbọ̀dọ̀ Hẹ́rọ́dù wá,
you will buy into a battle that you may not be prepared for.
wàhálà ni ó bẹ̀rẹ̀ sí ní kó tó pé o tiẹ̀ lè mọ̀.
You may buy into a battle that you may not be prepared for.
O lè wọnú làásìgbò tó o tiẹ̀ tí ì múra rẹ̀ sílẹ̀.
May you not have family members that will go around announcing you in the camp of the enemy, thinking they are boasting concerning you, thinking they are doing good for you.
Kọ́lọ́run má jẹ́ o ní àwọn ẹbí tí wọ́n máa wá pariwo ẹ kiri lọ́dọ̀ àwọn ọ̀tá tí wọ́n á rò pé àwọn fi ẹ́ yangàn ní o. Wọ́n rò pé àwọn ṣe rere fún ẹni.
Saying, if you see my sister, if you see my brother, if you see my son, if you see my daughter, is the first in their class.
Wọ́n ní tó bá rí àbúrò mi obìnrin, tó bá rí ẹ̀gbọ́n mi ọkùnrin, tó bá rí ọmọ mi, tó bá rí ọmọbìnrin mi, òun la ní àkọ́kọ́ náà.
It's just, the boy is just too much. The girl is just too much.
Ó le kọjá bẹ́ẹ̀.
But not knowing, they are buying battle for you.
Láì mọ̀ wípé òun bá òun ra wàhálà fún wọn ni.
They are purchasing battle for you.
Wọ́n ra wàhálà fún ọ ni o.
I pray in the name of Jesus that God will give your parents wisdom.
Mo gbàdúrà lórúkọ Jésù pé Ọlọ́run á fún àwọn òbí rẹ lọ́gbọ́n.
He will give your guardian wisdom, so they will not carelessly sell your star out unconsciously.
Wọ́n máa fún àwọn olùkọ́ rẹ lọ́gbọ́n. Wọn ò ní lọ ta ìràwọ̀ wọn rẹ síta láì mọ̀.
They will not sell you out unconsciously in the name of Jesus.
Wọn ò ní tà ọ́ síta láì mọ̀ lórúkọ Jésù.
Glory be to God.
Ògo fọ́lọ́run lókè ọ̀run.
Matthew chapter number 2, verse 6.
Ìwé Mátíù orí 2 ẹsẹ̀ 6.
Matthew chapter number 2, verse 6.
Ìwé Mátíù orí 2 ẹsẹ̀ 6.
Ìwọ Bethlehem,
We just want to look at the offense of Jesus Christ.
ìwọ Bethlehem ní ilẹ̀ Judea,
You, Bethlehem, in the land of Judea,
ìwọ kò kéré jùlọ nínú àwọn ọmọ aládé,
aren't you small among the princes
nínú àwọn ọmọ aládé Júdà, nítorí láti inú rẹ ni baálẹ̀ kan yóò ti jáde
in Judah? For out of you a governor shall proceed,
tí yóò ṣe ìtọ́jú Ísírẹ́lì àwọn ènìyàn mi.
and they will rule Israel, my people. That was the offense. That was your friend. That was what they designed concerning Jesus Christ. What has been written about you that is attracting a star killer against you? May God protect your write-ups. May God protect your destiny. May God protect your life so that you will not fall into the hands of star killers in the name of Jesus Christ. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Glory be to God.
Hallelujah.
Glory be to God.
Ògo fọ́lọ́run.
Glory be to God.
Ògo fọ́lọ́run. Ògo fọ́lọ́run.
Glory be to God.
Ògo fọ́lọ́run.
Satan is too busy to waste his time on non-entities.
Sátánì iṣẹ́ pọ̀ lọ́wọ́ rẹ̀ dúpẹ́ kó máa fi àsìkò rẹ̀ ṣòfò lórí ẹni tí ò lógo.
If your star is not glorious, it doesn't have time for you.
Tógo rẹ̀ ò bá lógo, tógo rẹ̀ ò bá tẹ̀jógo, Sátánì ò ní kankan fi ọ́ ṣe.
If your star is not a glorious star, it doesn't have time for you.
Káláwọn ògo ṣẹ́pọ́nná lásán lògo rẹ̀, Sátánì ò ní kankan tó fi ọ́ ṣe.
The more glorious your star, the more battle you will attract.
Tógo rẹ̀ bá ṣe le tó ni Sátánì ó ṣe bọ́ fà á sí o.
And let me tell you, that Satan is not bothered about your past.
Jẹ́ ń sọ fún ọ, Sátánì kò sí nǹkan tó kàn pẹ̀lú ẹ̀yìn ẹ̀.
What is shooting for is your future.
Nǹkan tó ń wò lọ́jọ́ iwájú rẹ, ọjọ́ ọ̀la rẹ.
The reason Satan is after you and his co-host is your future.
Ìdí tí èṣù tó fi ń lé ọ àti àwọn ọmọ ogun rẹ̀ ní pé ọjọ́ iwájú ẹ̀ náà wò.
There are certain chapters in your life that he does not want you to read.
Àwọn ibì kan wà nínú ayé rẹ, àwọn ìpele kan wà tí ò tiẹ̀ fẹ́ kó dé.
In the book written concerning you,
Nínú ìwé.
Tó kọ nípa rẹ.
In the book written concerning you, Satan does not want you to read certain chapters.
Àní nínú ìwé tó kọ nípa rẹ. Sátánì ò tiẹ̀ fẹ́ o dé àwọn ibì kan.
It could be the chapter of childbearing.
Bóyá ibi tó yẹ kó o ti bímọ ni.
It could be the chapter of academics.
Bóyá ibi tó yẹ kó o ti kàwé ni.
It could be the chapter of marriage.
Bóyá ibi tó yẹ kó o ti ṣègbéyàwó ni.
It could be the chapter of business ownership.
Bóyá ibi tó yẹ kó o ti ṣe alábàáwé òkòwò.
It could be the chapter of some great things that you ought to do in life.
Bóyá ibi tó yẹ kó o ṣe orí gidi nílé ayé ẹ.
And Satan does not want you to access those chapters.
Sátánì ò fẹ́ kó o débẹ̀.
I pray for you today.
Mo gbàdúrà fún ọ lónìí.
In the name of Jesus, every orchestration and machination of the wicked against your destiny, by the blood of Jesus, I command it nullified and aborted in the name of Jesus.
Lórúkọ Jésù, gbogbo ìmọ̀ràn èṣù, gbogbo ohun tó ń kù ẹni táwọn èṣù ń kù nípa ayé rẹ, nípa ẹ̀jẹ̀ Jésù, mo bà wọ́n jẹ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
If you can shout amen, take that prophetic declaration home.
Tó bá lè pariwo àmín, gba eléyìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wòlíì.
Your life attracts enemy because of what they see in your future.
Ayé rẹ ó ń pa èṣù torí pé wọ́n ti rí àwọn ohun mèremère tó wà nínú ayé rẹ ni o.
Your life attracts heralds because of what you become tomorrow.
Ayé rẹ ó fa Hẹ́rọ́dù torí pé ohun tó fẹ́ dà lọ́la.
Your life attracts star shooters. They want to shoot your star down because of your tomorrow.
Àní ayé rẹ ó pe àwọn bògo jẹ́ torí pé ọjọ́ ọ̀la rẹ dára.
But I pray for you today.
Mo gbàdúrà fún ọ lónìí.
In the mighty name of Jesus.
Lórúkọ Jésù Kristi.
In the miracle working name of Jesus.
Lórúkọ Jésù tó ń ṣe iṣẹ́ agbára.
You will not faint.
Ò ní kú sọ́nà bí
Amen.
You will not faint.
ò ní kú sọ́nà bí èéfín.
Amen.
You will not faint.
Àlọ́ ò ní kú sọ́nà bí èéfín.
Amen.
Your star will not suddenly fall.
Ìràwọ̀ rẹ kò ní wọ̀
Amen.
Lójijì.
lójijì.
In the name of Jesus,
Ní orúkọ Jésù,
Amen.
I decree and declare, any night, any morning, any afternoon, they plan to do you harm, the Lord will rise up against them.
mo gbàdúrà ní alẹ́ ọjọ́ kọjọ́, àárọ̀ káàárọ̀, ọ̀sán kọ̀sán, tó bá fẹ́ ṣe é léṣe, Ọlọ́run yóò dìde
Amen.
In the name of Jesus.
ní orúkọ Jésù.
Amen.
In the name of Jesus.
Amen.
In the mighty name of Jesus.
Ní orúkọ Jésù.
Amen.
It was the night. It was the night. It was the night that Peter was going to be beheaded.
Alẹ́ ọjọ́ tí wọ́n fẹ́ gé orí Pétérù,
It was that night that angel walked into the prison
alẹ́ ọjọ́ yìí ní áńgẹ́lì wọnú ọgbà ẹ̀wọ̀n yìí tó wá mú un jáde kúrò nínú ẹ̀
and took him out of prison because of his glorious assignment.
torí àwọn iṣẹ́ rẹ̀ tó dára ló ṣe.
Angel came into the prison and took him out.
Áńgẹ́lì wá sí ọgbà ẹ̀wọ̀n yìí, ó dẹ̀ mú un jáde.
But do you know
Ǹjẹ́ o mọ̀? Ǹjẹ́ o mọ̀
that this same angel could have saved James, could have prevented James from being slaughtered, from being beheaded, if there were people to pray?
pé áńgẹ́lì kan yìí náà ó yẹ kó ti gba James sílẹ̀, ó yẹ kó ti ran James lọ́wọ́ láti lọ́wọ́ pípa, lọ́wọ́ gígé lórí? Ká ní àwọn èèyàn wà tí wọ́n lè gbàdúrà.
If you can pray, your star can be protected.
Ká ní o lè gbàdúrà, ìràwọ̀ rẹ á ò dúró.
If you can pray, your star can be sustained.
Ká ló lè gbàdúrà ní ìràwọ̀ rẹ ká ló lè gbàdúrà,
If you can pray, your star will not suddenly die.
ìràwọ̀ rẹ kò kàn ní wọ̀kùnkùn.
But if you shut up your mouth, if you shut up your mouth, your glory can be aborted.
Ṣùgbọ́n tó o bá dákẹ́ ẹnu rẹ, tó o bá dákẹ́ ẹnu rẹ, ògo rẹ a lè pa á, ògo rẹ a lè pa á, ìràwọ̀ rẹ a lè pa á.
Your destiny can be aborted. Your star can be cut down. Hallelujah.
Hallelujah.
The Bible made us to understand that people were praying for Peter.
Bíbélì jẹ́ ká mọ̀ pé àwọn èèyàn ń gbàdúrà fún Pétérù.
The intercessors, they rose up and began to pray for Peter.
Nígbà àwọn èèyàn dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún Pétérù.
And by the reason of their prayer,
Nítorí àdúrà wọn yìí,
by the reason of their prayer, angel was dispatched from heaven to go and release Peter from prison.
nípa àdúrà wọn yìí, áńgẹ́lì ará áńgẹ́lì wá láti wá mú Pétérù kúrò nínú ọgbà ẹ̀wọ̀n.
Do you know if James had the people to have people pray?
Ǹjẹ́ o mọ̀ pé káláwọn èèyàn gbàdúrà báyìí fún James ni?
Do you know that James could have been saved too?
Ǹjẹ́ o mọ̀ pé James gan àbá ti yọ
That is the difference between James and Peter.
ohun tó fi yàtọ̀ rèé o nínú pé James àti Pétérù,
One enjoyed corporate prayer.
ìkan gba àdúrà, wọn gbàdúrà fún ìkejì kò ráwọn èèyàn gbàdúrà fún wọn.
The other one did not have intercessors. May the Lord raise up prayer warriors, prayer intercessors, prayer watch, night watchers, gate watchers, people that will stand in the gap.
Kọ́lọ́run gbé àwọn èèyàn jáde, kọ́lọ́run gbé àwọn èèyàn jáde, kọ́lọ́run gbé àwọn kọ́lọ́run yọ àwọn olùṣọ́nà fún ọ. Àwọn tó pé wọ́n Wọ́n gbàdúrà fún ọ.
May God raise them for you in the name of Jesus.
Ọlọ́run pèsè wọn fún ọ ní orúkọ Jésù.
Look at me here, my dear brothers.
Wò mí ọ̀rẹ́ mi ọkùnrin, wò mí ọ̀rẹ́ mi obìnrin.
Look at me here, my dear sisters. Every good thing needs prayer to remain good.
Gbogbo tó bá dára ó nílò àdúrà láti lè dáa.
And bad things need prayer to become good.
Ohun tí ò tiẹ̀ dáa gan ó nílò àdúrà kó lè dáa.
Once you pray and you get something, you need to pray and pray the more to be able to hold on to it.
Èèyàn gbọ́dọ̀ gba àdúrà. Tó bá gbàdúrà tó rí nǹkan, ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà ṣíṣe kó o lè lè dì mú ṣinṣin.
I always tell my people, I say if you fasted 7 days to get a breakthrough, you need to fast 7 times 7 to maintain the breakthrough.
Mo máa sọ fáwọn èèyàn mi. Mo tó bá gbé àwẹ̀ lọ́jọ́ 7 tó wá gba àṣeyọrí, ó nídìí àti gbàdúrà lọ́nà méje lọ́nà méje kó lè máa fẹ́.
If you fasted 7 days to get a breakthrough, you need to fast 49 days to keep the breakthrough.
Tó bá gbà àwẹ̀ ọjọ́ 7 láti rí ẹ̀, ó láti gbàdúrà ọjọ́ 49 tó lè rí ìṣẹ́gun.
Because the enemies, it comes to steal, it comes to kill, it comes to destroy.
Torí pé ọ̀tá ó wá láti wá jí, ó wá láti pa, ó wá láti bàjẹ́.
Every threefold ministry of the devil in your life, I command a vanquish now
Gbogbo ètò Sátánì nínú ayé rẹ̀ pàṣẹ kó kúrò
Amen.
in the name of Jesus Christ.
ní orúkọ Jésù.
Amen.
Every aggression of the devil against your star, I command a vanquish now
Gbogbo ìwà tí èṣù ṣe nínú ayé rẹ̀, ó pàṣẹ kí wọ́n
Amen.
in the name of Jesus Christ.
parẹ́ ní orúkọ
Amen.
The arrows that are targeted against your star, I command them broken now
Jésù Kristi. Gbogbo èyí tá a jù sí ìràwọ̀ rẹ̀.
Amen.
in the name of Jesus Christ.
Amen.
Star hunters will not be able to bring your star down in the name of Jesus.
Amen. Amen.
Glory be to God.
Hallelujah.
Somebody shout hallelujah.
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 Look at the story of Joseph.
Ẹ wo ìtàn Jósẹ́fù.
You know, star killers will have killed the star.
Àwọn tí wọ́n ń para wọn bá ti para wọn Jósẹ́fù.
Thank God for grace that showed up on behalf of Joseph.
A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó dìde nítorí Jósẹ́fù.
You are going to pray for grace
Ó gbàdúrà fún oore ọ̀fẹ́
to show up on your behalf.
kó hàn nínú ayé rẹ̀.
If Joseph has slept with the wife of Potiphar,
Ká ní Jósẹ́fù bá ìyàwó Pótífárì sùn,
he will never say the palace.
kò ní dé ààfin ọba o.
He will never make it to the palace because a star was going to be aborted.
Kò tiẹ̀ ní dé ààfin ọba. Nítorí pé ìràwọ̀ rẹ̀ wọ́n fẹ́ gé e wálẹ̀.
Star hunter may not come with gun.
Àwọn tí wọ́n ń ṣọ́, tí wọ́n fẹ́ pa ìràwọ̀, wọ́n lè má mú bọ̀ dání o.
Star hunter may not come with arrows.
Àwọn pa ìràwọ̀ pa ìràwọ̀, wọ́n lè má mú ọrún dání.
They may come in a subtle way.
Wọ́n máa wá lọ́nà tó yẹ pé ó ṣe déédéé ni.
A way that you will not detect.
Ọ̀nà tó ò tiẹ̀ ní mọ̀.
A way that you will not know.
Ọ̀nà tó ò ní mọ̀.
I pray for you today.
Mo gbàdúrà fún ẹ lónìí lórúkọ Jésù.
In the name of Jesus. Every trick
Gbogbo ọ̀nà èṣù, ọgbọ́n àrékérekè èṣù láti kó bá ìràwọ̀ rẹ.
of the enemy to ensnare your star, every trick of the enemy to abort your star, every plan of the enemy to shortchange your destiny, may the Lord abort it today.
Gbogbo ìmọ̀ràn èṣù láti kó bá ìràwọ̀ rẹ. Gbogbo ìmọ̀ràn èṣù láti bà kádàrá rẹ jẹ́. Kí Ọlọ́run bà á jẹ́
Amen.
In the name of Jesus Christ.
ní orúkọ Jésù.
Amen.
Hallelujah.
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 Look at Matthew chapter 2, verse 14. Let's all look at the dream. The dream that Joseph had concerning Jesus.
2:14.
2:14, man.
Nígbà tí ó sì dìde, ó mú ọmọ ọwọ́ náà àti ìyá rẹ̀ lí òru, ó sì lọ sí Íjíbítì.
And when he arose, he took the young child and the mother by night and departed to Egypt.
Ó sì wà níbẹ̀
Yeah?
títí ó fi di ìgbà ikú Hẹ́rọ́dù,
And he was there until Herod died,
kí èyí tí Olúwa wí láti ẹnu wòlíì ní kí ó lè ṣẹ,
so that the prophetic declaration concerning the baby might come to pass.
pé ní Íjíbítì ni mo ti pe ọmọ mi jáde wá.
Yes. Out of Egypt have I brought my son. Please listen to this, my dear brothers. Listen to this, my dear sisters. You are a caretaker of that golden star God has given to you as a baby. I am telling you, if Joseph woke up and he forgot that dream, we may have to wait for thousands and thousands of years again before Jesus showed up. Hello?
Hello, sir.
If Joseph woke up and he forgot the dream, if Joseph did not protect the baby, if the mother did not protect the baby, or even if he remembered, but he did not act promptly,
Tí Jósẹ́fù bá dìde, ká Jósẹ́fù ò kó ọmọ náà mọ́, tó bá rántí gan tí ò ṣe ohun tó yẹ kó ṣe lásìkò,
Herod will have caught up.
Hẹ́rọ́dù ìbá ti pa á.
You say, why? Well, why would God allow that to happen? Why did God allow James to be beheaded?
Ẹ wàá mọ̀ wò pé kí ló dé tó ṣẹlẹ̀, kí ló dé tọ́lọ́run jẹ́ ó ṣẹlẹ̀, kí ló dé tọ́lọ́run jẹ́ kán bẹ́ orí Jósẹ́fù.
There are some things we must do, and there are some things God will do.
Ọ̀pọ̀lọpọ̀ ohun làwa gbọ́dọ̀ ṣe, ọ̀pọ̀lọpọ̀ ohun lọ́lọ́run fúnra rẹ̀ yóò ṣe.
Most of the time we have We have left what we ought to do, we have left it undone, and we are saying we are waiting for God.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ohun tó yẹ ká ṣe àṣe àdúró de Ọlọ́run.
Some of us say we are waiting for God, whereas God is the one waiting for us.
Ọ̀pọ̀lọpọ̀ wa nípa àdúró de Ọlọ́run, kódà Ọlọ́run ló ń dúró dè wá.
I pray today, may you have the understanding to know when you are waiting on God and when God is waiting on you.
Mo gbàdúrà lónìí kó o lè ní ìmọ̀ tí wàá fi mọ ìgbà tó yẹ kó dúró àgbà tó Ọlọ́run dúró.
Whenever God is waiting on you, He expects you to take an action.
Tọ́lọ́run bá dúró díẹ̀, ó fẹ́ kó o ṣe nǹkan ni.
He expects, and until you take that action,
Ó dìgbà tó o bá gbé ìgbésẹ̀ yìí, o ò lè rí nǹkan míì tọ́lọ́run lè ṣe.
you won't see the next move of God. I pray in the name of Jesus, you will not waste away.
Mo gbàdúrà lórúkọ Jésù, o ò ní
Amen.
You will not waste away.
ṣòfò dànù. O ò ní ṣòfò dànù.
Amen.
You will not waste away.
O ò ní ṣòfò dànù.
Amen.
In the name of Jesus,
Lórúkọ Jésù.
Amen.
your time will not be wasted.
Àsìkò rẹ ò ní
Amen.
In the name of Jesus,
ṣòfò dànù.
Amen.
Lórúkọ Jésù.
what you ought to have done in the morning, you will not use your night be pursuing it.
Nígbà tí kò ṣe láàárọ̀, o ò ní falẹ́ rẹ máa ṣe é.
Amen.
In the name of Jesus,
Ní orúkọ Jésù.
Amen.
may God anoint you
Ní Ọlọ́run
Amen.
with a timely grace.
kúrò fún ọ pẹ̀lú oore ọ̀fẹ́ rẹ̀
Amen.
Grace that makes a man, a
Amen. Amen.
tó mú
woman to be timely in action.
tí ó fi wà.
Amen.
In the name of Jesus Christ.
Amen.
Hallelujah.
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 My dear brothers, my dear sister, because of time, I want us to go and pray.
Ọ̀rẹ́ mi lọ́kùnrin lóbìnrin, torí àsìkò wa, mo fẹ́ ká lọ gbàdúrà.
Can we look at 1 Samuel chapter 18,
Ṣé ẹ jẹ́ ká wo ìwé Sámúẹ́lì
verses 10 to 15?
ẹsẹ̀ 10 sí ìkànnì.
I want us to pray.
Ẹ jẹ́ ká gbàdúrà.
1 Samuel
Sámúẹ́lì kìíní
chapter number 18,
ẹsẹ̀ 18
verses 10 to 15.
ẹsẹ̀ 10.
1 Samuel.
Ó sì ṣe ní ijọ́ kejì tí ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Ọlọ́run wá sì bà lé Sọ́ọ̀lù. Òun sì sọ tẹ́lẹ̀ lé àárín ilé. Dáfídì sì fi ọwọ́ rẹ̀ ṣeré lára dùùrù bí ìgbà àtẹ̀yìnwá. Ẹṣin kan bẹ lọ́wọ́ Sọ́ọ̀lù. Sọ́ọ̀lù sì sọ ẹṣin tí ó wà lọ́wọ́ rẹ̀ náà. Ó sì wí pé, èmi ó pa Dáfídì lé àpamọ́ ògiri. Dáfídì sì yẹra kúrò níwájú rẹ̀ lẹ́ẹ̀mejì. Sọ́ọ̀lù sì bẹ̀rù Dáfídì nítorí pé Olúwa wà pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n Olúwa kọ̀ Sọ́ọ̀lù. Nítorí náà Sọ́ọ̀lù sì mú kúrò lọ́dọ̀ rẹ̀. Ó sì fi jẹ olórí ogun 1,000. Ó sì ń lọ, ó sì ń bọ̀ níwájú àwọn ènìyàn náà. Dáfídì sì ṣe ọlọ́gbọ́n ní gbogbo ìṣe rẹ̀. Olúwa sì wà pẹ̀lú rẹ̀. Nígbà tí Sọ́ọ̀lù rí i pé ó ń hùwà ọgbọ́n gidigidi, ó sì ń bẹ̀rù rẹ̀. Gbogbo Ísírẹ́lì àti Júdà sì fẹ́ Dáfídì nítorí pé a máa lọ, a sì máa bọ̀ níwájú wọn.
Thank you. Look at some things that played to the advantage of David here.
Ẹ jẹ́ á wo nǹkan tó fa Dáfídì lóríire bẹ́ẹ̀.
David was a man that carried a glorious star.
Dáfídì jẹ́ ẹni tó gbé ògo tó dára.
Saul was a man that the star was nosediving.
Sọ́ọ̀lù jẹ́ ẹni tí ìràwọ̀ rẹ̀ fẹ́ lọ fi mú gbálẹ̀.
A star was setting, and David's star was rising, and he was angry about it.
Ìràwọ̀ rẹ̀ ti kọjú sílẹ̀ tí Dáfídì ń gòkè lọ. Inú wa ń bí Sọ́ọ̀lù.
He was not happy about it.
Inú ẹ̀ ò dùn sí i.
He was not happy about it.
Inú rẹ̀ ò dùn sí i rárá.
He was not happy about it.
Inú rẹ̀ ò dùn sí i rárá.
Hallelujah.
Hallelujah.
Glory be to God.
Ògo fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
But the Bible says that God gave David wisdom.
Bíbélì sọ fún wa pé Olúwa fún Dáfídì ní ìmọ̀.
And he operated with wisdom.
Ó sì fi ìmọ̀ ṣiṣẹ́.
And Saul was afraid of him.
Ẹ̀rù lẹ̀ wá ń ba Sọ́ọ̀lù.
Every attempt to kill David
Gbogbo ọ̀nà tí Sọ́ọ̀lù gbà láti pa Dáfídì, tí Sọ́ọ̀lù ṣe
by Saul, every attempt that Saul tried to kill David
gbogbo ọ̀nà láti pa Dáfídì tí Sọ́ọ̀lù gbìyànjú tó fẹ́ pa Dáfídì, gbogbo ẹ̀ ní ló bàjẹ́.
were aborted. Was aborted.
Gbogbo ẹ̀ ló bàjẹ́.
It was aborted.
Gbogbo ẹ̀ ní ò yọrí sí rere.
He could not carry them out.
Kò lè ṣe é.
He could not carry it out.
Lè ṣe é.
Each time he tried to do it, he will miss.
Ìgbàkigbà tó bá ṣe irú ẹ̀ tó máa ṣì í.
So he was afraid of the wisdom that this guy is so crafty.
Ẹ̀rù wá ń bà á pé ọgbọ́n wo rèé tí arákùnrin yìí ní.
He gets to know things before I do it.
Ó wá mọ̀ pé kí ló dé tó mọ̀ kí n tó ṣe.
And the people loved him.
Àwọn èèyàn dẹ̀ fẹ́ràn rẹ̀.
The people loved him.
Àwọn èèyàn fẹ́ràn rẹ̀.
He was going in and out amongst them.
Bó ṣe ń jáde ló ń wọlé láàrin.
And the more and the more he was displaying that,
Bó ṣe ń ṣe léyìí,
he was giving pain to Saul.
bó ṣe ń ṣe léyìí náà fún ní ohun láti rò.
Not everybody will be happy because people love you.
Kì í ṣe pé gbogbo àwọn èèyàn nínú wọn máa dùn nítorí ohun tó ń ṣe.
Not everybody will celebrate you.
Kì í ṣe gbogbo àwọn èèyàn náà máa sọ pé Ọlọ́run dára.
There are some people, they are angry when they see people celebrating.
Àwọn kan wà ní wọn bí wọn wá ti ń téèyàn ń.
There are some people, they want you out of the picture.
Àwọn èèyàn kan fẹ́ kó kúrò nínú àwòrán yìí.
But thank God for God that preserves a star.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Ọlọ́run tó dá ìràwọ̀ dúró.
David was not a man that plays with God.
Dáfídì yìí ṣe èèyàn tó ń fẹ́ Ọlọ́run ṣeré.
Oh, David was a prayerful man.
Dáfídì jẹ́ ẹni tó ń gbàdúrà gan-an.
And he was a man that worshipped God a lot.
Ó jẹ́ èèyàn tó pé ó máa ń yin Ọlọ́run dáadáa.
David prays in the morning, in the afternoon, and in the night.
Ó máa ń gbàwẹ̀, ó máa ń gbàdúrà láàárọ̀, ọ̀sán àtàlẹ́.
And 7 times he praises God.
Lẹ́ẹ̀méje ló máa ń yin Ọlọ́run.
Hallelujah.
Hallelujah.
What a wonderful guy.
Irú èèyàn wo leléyìí?
This guy just had the embodiment of God in him.
Arákùnrin yìí ó ní ẹ̀mí Ọlọ́run nínú rẹ̀.
Why can't you learn from David and be a praise addict and be a lover of God and be a prayer addict so that your destiny will be preserved from the hands of those that want to hunt you down?
Kí ló dé tí wò lè kọ́ ẹ̀kọ́ lára Dáfídì? Kó jẹ́ ẹni tó ń gbàdúrà, kó jẹ́ ẹni tí ó fẹ́ràn Ọlọ́run, kó jẹ́ ẹni tó ń gbàdúrà kí ayé rẹ ká lè dúró kúrò lọ́wọ́ àwọn tó fẹ́ pa ẹ́.
The Bible says he said David behaved wisely
Bíbélì wípé Dáfídì ó hùwà dáradára nínú gbogbo ọ̀nà rẹ̀.
in all his ways, and the Lord was with him.
Ọlọ́run sì wà pẹ̀lú rẹ̀.
When you are endeared to God,
Tó bá ti wà lọ́dọ̀ Ọlọ́run,
God will preserve your life.
Ọlọ́run yóò ṣe ayé rẹ̀ dáadáa.
Say after me in the name of Jesus, any Herod assigned by Satan
Tẹ̀lé mi lórúkọ Jésù. Gbogbo Hẹ́rọ́dù tí Sátánì yàn
over my life, over my destiny, fail woefully in the name of Jesus.
lórí ayé mi, lórí iṣẹ́ mi, mo ní kó ẹ kùnà ní orúkọ Jésù.
Every Herod assigned against my children by Satan, fail woefully in the name of Jesus.
Gbogbo Hẹ́rọ́dù tí wọ́n rán sí ọmọ mi sí èṣù rán, mo ní kẹ́ ẹ kùnà ní orúkọ Jésù.
Every Herod assigned to bring my star down, fail woefully in the name of Jesus.
Gbogbo Hẹ́rọ́dù tí wọ́n rán láti mú ìràwọ̀ mi wálẹ̀, mo ní kẹ́ ẹ kùnà ní orúkọ Jésù.
Every Herod assigned to bring the stars of my children down, fail woefully in the name of Jesus.
Gbogbo Hẹ́rọ́dù láti pé kó mú ìràwọ̀ ọmọ mi wálẹ̀, mo ní kó kùnà ní orúkọ Jésù.
I will not be a victim.
Mi ò ní jẹ́ ẹni tó kùnà, mi ò ní jẹ́ ẹni tó
I will not be a victim
mi ò ní jẹ́ ẹni tó ṣèṣe
of the fury of the wicked.
nínú gbogbo ìbínú àwọn èṣù ní orúkọ Jésù.
In the name of Jesus Christ. My children will not be victims of the fury of the wicked.
Àwọn ọmọ mi wọn ò ní jẹ́ alájọpín nínú búburú, nínú ìwà burúkú àwọn èṣù.
They will not be in the wrong place at the wrong time.
Wọn ò ní wà níbi tí ò yẹ kó wà ní àsìkò tó yẹ kán wà.
They will not be victims of gunshot.
Wọn ò ní jẹ́ alájọpín ìbọn ní orúkọ Jésù.
In the name of Jesus Christ. Every Herod waiting to waste the life of my children in any form, in any shape, shall fail woefully in the name of Jesus.
Gbogbo Hẹ́rọ́dù tó fẹ́ fi ayé àwọn ọmọ mi ṣòfò níbikíbi, níbi wọ́n kùnà lórúkọ Jésù, ní orúkọ Jésù.
Oh Lord, give me advance warning through dreams and through visions.
Ọlọ́run máa sọ fún mi nínú àlá àti nínú
Every plan of Herod.
gbogbo ìwà Hẹ́rọ́dù.
Give me advance vision, give me advance warning through dreams, through visions, before Herod strikes, as you did for Joseph, as you visited Joseph and told him to take the baby away to Egypt.
Olúwa fún mi nínú ìran, nínú àlá, nínú ìran, kí èṣù tó gẹ́gẹ́ bí ó ṣe fún Jósẹ́fù, ó ṣe pàdé Jósẹ́fù tó sọ wípé kó mú ọmọ náà kó gbé lọ sí Ọlọ́run, fún mi ní ẹ̀mí fún mi ìwọ̀n ọmọ ní ẹ̀mí nípa ọmọ nísinsìnyí àti lórúkọ Jésù.
Oh Lord, give me an insight and a foresight. Give me a knowing of now and of then. In the name of Jesus, give me an insight and a foresight.
Fún mi ní ẹ̀mí àti
Oh Lord, give me an insight and a foresight.
Ọlọ́run, fún mi ní lórúkọ Lord,
Oh Lord, oh Lord, help me to be prompt in obeying you.
Help me to be prompt in obeying you.
In the name of Jesus.
In the name of Jesus.
My Father and my Father, my Father and my God, my Father and my God, give me advance warning through the means of dreams and revelation, all the plans of Herod, in the name of Jesus.
Father, my God. Father, my God. Give me advance warning through the means of dreams and revelation, all the plans of in the Oh Lord, my God, you are the one that disappoints the device of the crafty, so that their hands cannot carry all their wicked plans.
Oh Lord my God, you are the one that disappoints the devices of the crafty, so that their hands cannot carry out all their wicked plans. I pray right now, my Father and my God, disappoint every device of the wicked against my star, against my destiny.
I pray right now, my Father, my God, disappoint every device of the wicked against my star, against my destiny, in the mighty name of Jesus.
In the name of Jesus, I will not suffer for what others have done.
I will not suffer for what others have done.
In the name of Jesus, my children shall not suffer for what others have done.
In the mighty name of Jesus. My children shall not suffer for what others have done.
In the mighty name of Jesus, Every way I decide to end, every way
In the mighty name of Every way, every way,
every way I decide to take,
every way I decide to take,
let it not be the same way the enemy will decide to take.
let it not be the same way the enemy will decide in the name of Jesus Christ.
In the name of Jesus Christ, every way I decide to take, let it not be the same way the enemy will decide to take.
Every way I decide to take, let it not be the same way the enemy will decide to take.
Confuse them in their craftiness, that they will not be able to know my ways.
Confuse them in their craftiness, that they will not be able to know my ways.
Just as Saul could not know the ways of David.
Just as could not know the way of David in the mighty name.
In the name of Jesus. My Father, my Father, my Father, my Father,
My Father, my Father, my Father, my Father,
help me, Lord,
help me, Lord,
when I do not have the right instruction.
when I do not have the right instruction.
Restrain me by your Holy Spirit, so that I will not misinterpret your instruction.
Restrain me by your Holy Spirit, so that I will not misinterpret your instruction.
Help me, Lord, not to fall by misinterpretation of the vision you are giving me.
Help me, Lord, not to fall by misinterpretation of the vision you are giving in the name of help me, Lord.
In the name of Jesus. Help me, Lord. Help me, Lord, to accurately design what you are saying to me part time, that I will not fall into the hands of the enemy.
Help me, Lord, to accurately design what you are saying to me, Father, that I will not fall into the hands of the enemy.
The pathway of the enemy and my pathway shall not collide.
The pathway of the enemy and my pathway shall not collide in the mighty name of Jesus.
In the name of Jesus Christ. My Father and my God, even now as I pray, let me be relevant to your global program in the name of Jesus.
My Father, my God, even now as I let me be relevant to your global program in the mighty name of Jesus.
Make me relevant in my generation, that I will not be irrelevant in the name of Jesus.
Make me relevant in my generation, that I will not be irrelevant in the mighty name that people will not say my time has my Lord and my God, do new things in my life in the name of Jesus.
That people will not say, my time has passed. My Lord and my God, do new things in my life now. In the name of Jesus, help me not to take
Help me not to take your leading.
your leading. Grant me
Grant me
to obey you
to obey you promptly in the name of Jesus.
promptly in the name of Jesus. Help me not to take your leading.
Help me not to take your leading.
I don't want to go ahead of you.
I don't want to go ahead of you.
Oh Lord, let me always wait for your leading and follow your instruction to the letter.
Oh Lord, let me always wait for your leading and follow your instruction to in the name of I don't want to run ahead.
In the name of Jesus, I don't want to run ahead of you. Oh Lord, help me to be timely concerning your instructions.
Oh Lord, help me to be timely concerning your instruction in the name of lead me clearly this in the name of Jesus.
In the name of Jesus, lead me clearly this year. In the name of Jesus Christ, give me direct instruction, clear instruction, and give me a sharp
Give me direct instruction, clear instruction, and give me sharp
sensitivity to receive from you.
sensitivity to receive from you in the name of my Father, my Father, as you are speaking to me, oh Lord, unclog me that I will be able to hear you clearly and to follow according to your word.
In the name of Jesus. My Father, my Father, as you are speaking to me, oh Lord, unclog my ears that I'll be able to hear you clearly and to follow suit according to your word. In the name of Jesus.
In the name of
I don't want to misinterpret your instruction
I don't want to misinterpret your instruction
or leading as I enter
or lead as I enter into this new month.
into this new month. Lord, occupy your place and I'll follow suit.
Lord, occupy your place and I will follow.
Let my will be surrendered to your will.
Let my will be surrendered to your will.
In the name of Jesus.
In the name of my Father, my thank you.
My Father and my God, I thank you. I give you praise.
I give you let me be at the right place and at the right time, not the wrong place at the wrong.
Let me be at the right place at the right time. Not the wrong place at the wrong time. I will not travel at the wrong direction in the name of Jesus.
I will not travel at the wrong direction in the mighty name of.
I will not travel at the wrong timing in the name of Jesus.
I will not travel at the wrong timing in the name of Holy Spirit.
Holy Spirit, repair my spiritual antenna that I'll be sensitive.
Repair my spiritual antenna that I will be sensitive.
Holy Spirit, repair my spiritual antenna in the name of Jesus Christ.
Holy Spirit, repair my spiritual antenna in the mighty name of Jesus.
Cause me to receive from you unhindered in the name of Jesus.
Cause me to receive from you unhindered in the mighty name of Oh Lord, help me to be who you created me to be and maximize my in the mighty name of Star killer shall not succeed in killing my star in the name of Jesus.
Oh Lord, help me to be who you created me to be and maximize my star in the name of Jesus. Star killers shall not succeed in killing my star in the name of Jesus. The step of the righteous are ordered by the Lord, so the Lord shall direct my step for the rest of this year and beyond.
The step of the righteous are ordered by the Lord, so the Lord shall direct my step for the rest of this year and beyond in the mighty name of Lord, I thank you.
In the name of Jesus. Lord, I thank you. Continue to take care of me, O Lord, as you have been doing from the past.
Continue to take care of me, Lord, as you have been doing from the In the name of my Father, my God, my Father, my God, help me to always be in the center of your will.
In the name of Jesus. My Father and my God, and my Father and my God, help me to always be in the center of your will. In the name of Jesus, I shall not be stranded in the journey of life.
In the mighty name of Jesus. I shall not be stranded in the journey of life.
In the name of Jesus, I shall not be running around for help at the time of emergency need.
In the name of Jesus. I shall not be running around for help at the time of emergency.
In the name of Jesus, let there be readily help waiting for me at the point of need.
In the name of Jesus. Let there be ready waiting for me at the point of need.
In the name of Jesus, I receive provision before the need arises.
In the name of Jesus. I receive provision before the need arises.
In the name of Jesus, I worship your majesty.
In the name of Jesus. I worship your majesty.
I give you praise.
I give you praise.
I give you honor.
I give you honor.
I give you adoration.
I give you adoration.
I am like a bird that has escaped out of the snare of the fowler.
I am like a bird that has escaped out of the snare of the fowler.
No weapon fashioned against me shall prosper.
No weapon fashioned against me shall prosper.
From now on,
From now on,
I am unstoppable.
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 I am a champion.
I am a champion.
I am a go-getter.
I am a go-getter.
I am a trailblazer.
I'm a trailblazer.
I am going high.
I am going high.
I shall make it to the top.
I shall make it to the top.
Nothing shall pull me down.
Nothing shall pull me down.
In the name of God the Father, in the name of God the Son, and of the Holy Spirit.
In the name of the God the Father, in the name of God the Son, and of the Holy Spirit.
In Jesus' name. Amen.
Amen. Amen.
My dear brothers and sisters, I thank you for attending.
Ọ̀rẹ́ mi lọ́kùnrin lóbìnrin,
I thank you for listening in to this broadcast.
dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ bá wa pín nínú ètò yìí.
At the hour of breakthrough, I pray that your stars are restored to you,
Àlàáfíà yín àti ìràwọ̀ yín wọ́n ní padà.
and the star killers will not succeed over you and your family.
Agbára tó ń pa ògo wọn ní lè ṣe nǹkan
Amen.
In the mighty name of Jesus,
lórí orúkọ Jésù.
Amen.
go and prosper
Amen.
Ẹ kú jẹ́ lọ́wọ́ yín.
against all odds.
Amen.
In the name of Jesus, it is well with you and your family.
Amen.
In Jesus' name. This is your humble servant, Apostle Anthony Aladekoba of Christ Throne Ministries. We are in Windsor Mill, Maryland, 2505 Lord Baltimore Drive. If you are in town, please stop to worship with us. Our service is on Sunday. It's from 10 a.m. to 12 noon. Hallelujah. And I let the fire fall for this coming month shall be on the 17th, 18th, and 19th. Please make sure you join with us. May the Lord bless you and cause his face to shine upon you. You will not fail God in the name of Jesus Christ. If you are on the line, you have not given your life to Jesus, please, I want to admonish you to give your life to Jesus. If you come today, if you have not given your life to Jesus, you cannot miss hell. Hallelujah. I pray for you. You will not miss heaven in Jesus' name, but you shall miss hell in Jesus' mighty name. Please, if you want to give your life to Jesus, please say this prayer with me. Lord Jesus, I am a sinner. Have mercy on me. I know you are the Son of the living God. Be my Lord and Savior. I surrender my life to you. Lord Jesus, wash me clean with your blood. Help me, Lord, to live for you by the gift of your Holy Spirit. I renounce the devil and his cohorts. Accept me to the beloved. In Jesus' name. If you have prayed that prayer, we believe you have given your life to Jesus. If you have prayed that prayer genuinely, and I will ask you to look for a Bible-believing Bible teaching church. And please, you can connect with us. You can go to our website and get more information. Hallelujah. www.christthrone.org. Christthrone.org. And the Lord bless you as you connect. It is well with you. In Jesus' name.